Wà ní ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard Television ní lọ́wọ́lọ́wọ́ báyìí. A wà ní ìlú Ṣàgámù lọ́dọ̀ ìránṣẹ́ Ọlọ́run alààyè. Orúkọ wọn náà ní Pastor Olúwafẹ́mi Olúwaṣọlá Daniel ti King's Dominion Christian Center nílùú Ṣàgámù. Bàbá àkìyín tó bí a ṣe máa ń ṣe fún àwọn ìránṣẹ́ Ọlọ́run jàǹkànjàǹkàn tí Ọlọ́run ọba mi bá ní kí a kàn sí láti fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, iṣẹ́ ìránṣẹ́ wọn, ìdí tí wọ́n fi wọn iṣẹ́ ìránṣẹ́ àti àwọn ìdojúkọ àti àwọn tí wọ́n là kọjá, nítorí àwọn tí wọ́n ṣẹ̀ ń bọ̀ tí Ọlọ́run ọba mi pè kí wọ́n lè wo àwòkọ́ṣe wọn bí ẹni tí ó jẹ́ aṣáájú, ẹni tí ó ti la àwọn nǹkan kan kọjá, kí àwọn náà lè mọ̀ wípé ẹ lótìtọ́ àti lódodo lọ́lọ́run ọba mi wà. Bàbá, a fẹ́ kí ẹ sọ fún àwọn tí ilé ẹ tó bí ọmọ ọdún bíi mélòó sẹ́yìn dẹ́ni, ìlú wo ni wọ́n bí yín sí, ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ wo lẹ lọ tẹ́ bá lórí ọ̀fẹ́ rẹ̀, àti ilé ẹ̀kọ́ girama tẹ́ lọ, àti ilé ẹ̀kọ́ gíga ti yunifásitì tẹ́ lọ kó tó di pé ẹ gba ìpè Ọlọ́run.
Orúkọ mi ni Daniel Olúṣọlá Olúfẹ́mi. Yorùbá ni mí, ọmọ bíbí ìlú Ṣàgámù ni mí. Bó tilẹ̀ jẹ́ wípé bàbá àti ìyá tó bí mi wọn kì í ṣe ará Ṣàgámù, ṣùgbọ́n Ṣàgámù ni wọ́n ti pàdéra wọn, tí wọ́n ti fẹ́ra wọn, tí wọ́n ti bíra wọn. Bàbá tèmi wá láti Abẹ́òkúta, ìyá mi wá láti Òmù Ìpìlẹ̀ ní Ìjẹ̀bú. So a lè pè mí lọ́mọ Abẹ́òkúta, ṣùgbọ́n Ṣàgámù ni wọ́n bí mi sí. Ṣàgámù ni mo ti bẹ̀rẹ̀ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, Army Children's School.
Army Children's School.
Army Children's School náà ń pè, kó tó di wípé ẹ̀gbọ́n ìyá mi tí ìyá mi jẹ́ ọmọ olójú fún wọn gan, wọ́n dẹ̀ fẹ́ràn ìyá mi àti gbogbo nǹkan tó jẹ́ ti tó bá jẹ́ ti ìyá mi ni ẹ̀gbọ́n wọn yẹn gbà lọ gbà. Àwọn ni wọ́n wá mú mi láti kékeré ní ọmọ ọdún 8.
Kúrò lọ́dọ̀ màmá yín.
Kúrò lọ́dọ̀ màmá mi. So ọ̀dọ̀ wọn náà ni mo dẹ̀ wá gbé dàgbà kó tó di wípé mo dẹ̀ padà sí ìlú yìí nígbà tí iṣẹ́ ìránṣẹ́ ní kí n máa bọ̀ níbí.